Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Èmi kì í sábà dá sọ̀rọ̀ ọlọ́rọ̀ náà, àmọ́ nǹkan tó bá yẹ kí a sọ kó lè ṣàǹfààní fáyé, ó ṣeé ṣe kí n bá wọn dá sí níbi tí n bá ti rí pé ó ti fẹ́ máa lọ́jú papọ̀ lórí ọ̀rọ̀ Baba Tee àti Ìjọba Làǹdẹ̀ àti ìyàwó ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ mi kẹ́ wá gbọ́. Ṣé rí, wọ́n sọ pé èní ò dàbí àná, àná èní ò dàbí àná, àná ò dàbí èní, èní ò tún wá dàbí ọ̀la. Ẹ dẹ̀ mọ̀, tẹ́ bá ní ká fojú ṣùnùkùn wò, ẹ́ rí i pé a lè gbin àgbàdo sílẹ̀ lẹ̀ kó wá wu ọkà bàbà, kò tí ì ṣẹlẹ̀ rí. So ìdí rèé tí mo fi máa dá sí láti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ Ìjọba Làǹdẹ̀, torí ọmọ níjọba Làǹdẹ̀ jẹ́ sí mi nínú industry. Tíjọba Làǹdẹ̀ bá rántí pé mo wà nínú àwọn tó fún ní advice, I'm talking the 5, 7, 6 years ago ní Q4, nígbà tó wá bá mi lórí ìjókòó, nígbà tí MG ń ṣe program, nígbà yẹn kò tí popular tó lè. Ó wá bá mi ní Q4 club kan wà ní Q, ó wà ní Ìkẹjà, ọmọ Ìbò báyìí lónìí báyìí, máa yẹn sanra báyìí, ó máa ń wá bẹ́ẹ̀ gbà yẹn. Mo fún láwọn àmọ̀ràn kan gbà yẹn bọ̀, ó ṣeé ṣe kó ti gbàgbé. Èmi náà ní Saheed rẹ̀ méjì kì í jáṣà. Ìjọba Làǹdẹ̀, jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún ẹ. Tí ò bá jẹ́ Cancer, ó máa jẹ́ Scorpion ìbọ̀, tó ṣeé ṣe kó jẹ́ pé ìràwọ̀ omi ni ẹ́. Àwọn èèyàn ń wò ẹ́ bí epo dance ó dance, àmọ́ ẹ̀gún èpè kò ní jà lórí wa. Ìjọba Làǹdẹ̀, ìwọ náà wẹ̀yìn wò. Nǹkan tó ń jẹ lọ́wọ́lọ́wọ́, nǹkan tí ìyá ẹ ṣe nílé ọkọ, nílé bàbá ẹ nǹkan tó sáré jẹ yẹn, torí pé ẹ bá kú ìṣe òtán, òun la ṣe máa ń sọ fún Elédùmarè pé ẹ̀ṣẹ̀ òbí kélédùmarè má fi bí wá. Ìjọba Làǹdẹ̀, mi lè parọ́ fún ẹ, nǹkan tí ìyá títì ẹ ṣe ni kó lọ tọrọ àforíjì lọ́wọ́ Elédùmarè, kó o dẹ̀ bọ orí ẹ, kó o bọ ìṣẹ̀dá ẹ, kó o tó fẹ́ ìyàwó mi. Ṣó ń gbọ́? Ìyẹn lọ bẹ́ẹ̀. Mi fẹ́ rojọ́ jù lórí ẹ̀, bọ́ á ti yí ẹ dáadáa bí mo ṣe sọ lọ, torí pé ìwọ náà mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí kò sọ kan rí lánàá, kò sọ ọ́ tì. Mo rí pé àwọn èèyàn kọ̀, ọ̀pọ̀lọpọ̀ kọ̀ lójú ni wọ́n fi rí náà, wọ́n fi tẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n pa làpálàpá. Ariwo orí social media kò kàn rọ relationship nínú ilé. Tá a bá sọ pé a fẹ́ gbèjà Ìjọba Làǹdẹ̀, ó máa tún make another mistake. Tẹ́ ẹ̀ bá tún ṣọ́ra, wrong single mother ló máa tún lọ fẹ́. Kò yé òun ló mọ nǹkan tó rí nínú single mother, torí kì í ṣe gbogbo wọn ni kò dáa. Àwọn single mother míì wà tó jẹ́ pé wọn ò lọlé ọkọ rí, ibi tó ti ń rìn láì ẹlòmíì ò lámòjútó àwọn òbí ló ṣe róyún gbà níta. Ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ ìjọba, tẹ́ bá ń gbọ́ statement lẹ́nu Ìjọba Làǹdẹ̀, ẹ́ rí i pé kò ṣetán láti fẹ́ omidan. Tẹ́ bá rí bó ṣe ń sọ̀rọ̀, ó sì nígbàgbọ́ nínú pé kì í ṣe gbogbo single mother ni ò dá. Lóòótọ́ ni. Èmi ò dẹ̀ wá ní ṣe program yìí láti bú single mother kankan. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ single mother jèjì, tí ẹ rò pé ó yẹ kẹ́ ẹ wà nípò yẹn, tó dẹ̀ jẹ́ pé ìwà yín ò sọ yín di single mother, kọ́lọ́run bá mi fi ayé rọ̀ yín lọ́rùn kẹ́ lè ráyè tọ́jú àwọn ọmọ yín. So Baba Tee, ọmọ single mother ni ẹ o. Baba Tee, ṣó ń gbọ́ mi? Ọmọ single mother ni ẹ. Single father ni bàbá ẹ, single mother ni ìyá ẹ, ọmọ single mother ni ẹ. Ṣó wá rí, wọ́n sọ pé ayé láti kẹsàn kì í ṣọ̀run. Ó ti dàgbà, ó ti mature láti bá mummy ẹ sọ̀rọ̀ pé nǹkan tó bá wà láàrin bàbá ẹ àti màmá ẹ, ó yẹ kó yanjú, kọ́ má máa fi ìkùnsínú àti ìmọ̀ èpè tí ń bẹ nínú ara, kọ́ má máa fi rántí ara wọn torí ọjọ́ ọ̀la àwọn ọmọ. Bàbá Tee ò sí ní, tẹ́ bá rántí, ẹ rí i pé Baba Tee ò sí nínú ẹni tó ṣẹ̀yẹ kó máa bá wọn play game kan, game kan, kinní kan. Baba Tee láyé àwọn Basket Mouth, ó ti popular gan o, ó ti popular gan, àmọ́ Ọlọ́run má ṣe wá lólógo àná. Baba Tee, you are MC. Ohun tí ẹ bá rí gbà ní ṣòro tó yín jẹ. Lóòótọ́, ó náà ò mọ̀ pé ìyàwó oníyàwó ni, àmọ́ Baba Tee, tí ò bá jọ èpè, tí ò bá jọ ẹ̀gún, ó lọ́rọ̀ tó yẹ kí n sọ bọ̀, mi ì fẹ́ sọ̀rọ̀ yẹn débi pé wà wá gbọ́ fídíò mi, wà wá bú sẹ́kún. Òun ló yẹ kí n fẹ́ fọgbọ́n sọ. Ó fi ìyàwó títí ẹ lẹ̀, ó àbádọ́nù ẹ̀. Ìyàwó yẹn ń sunkún lórí social media. Ó ní kó má jẹ́ kó ń ṣépè fún ẹ, kó má jẹ́ kó ń sọ̀rọ̀ burúkú sí ẹ. Baba Tee, pé o ti fi òun lẹ̀ for the past 6 months, o ò súnmọ́ òun. Tí ò bá jọ èpè, tí ò bá jọ ẹ̀gún, kí ló fẹ́ dó nínú òbò tó tiẹ̀ wá lè tọ́ṣì ìyàwó ẹ̀? Kí lẹ̀ṣẹ̀ tí ìyàwó ẹ̀ ṣe? Àbó ká ọkùnrin mọ́ ìyàwó ẹ̀ ni? Tó bá yẹ pé ìyàwó ẹ̀ ṣàṣemáṣe, ó ṣàgbèrè, bóyá tó o bá mọ̀ pé o ò ní fẹ́ mọ́, kọ́ ọ́ lẹ̀. Bàbá Tee, mò ń sọ̀rọ̀ yìí láti túlé ayé ẹ ṣe ni, mi ń sọ̀rọ̀ yìí láti balẹ̀ ayé ẹ jẹ́, torí pé tí ọmọbìnrin tó jẹ́ ìyàwó tó ń bímọ fún ẹ̀yin, tí ọkùnrin míì bá lè gorí ẹ̀ nígbà tó bá ṣì wà ní abẹ́ ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn o. Your life will destroyed.
Torí pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ tí ìyá ẹ fi dá ẹ tọ́, ó máa tún padà ṣẹlẹ̀ sí àwọn ọmọ ẹ tó ò bá be careful. Ẹlẹ́dàá mi, orí gbogbo ẹni tó máa máa gbọ́ fídíò yìí kò dẹ̀ ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí ọmọ tó bí bọ̀. Torí kí aburú má bàa ṣẹlẹ̀ sí ọmọ ẹ tó ń bí, kí ẹ̀gún má bàa di ìran ni mo ṣe wá ṣe fídíò yìí. Bàbá Tee, lọ bẹ ìyàwó ẹ. Obìnrin kò lè ṣe kọ́ má yàyọ̀ pọ̀rá. Kódà obìnrin míì, nǹkan tí ọkọ ilé míì bá ròyìn nǹkan tí ìyàwó ẹ̀ fojú òun rí, wàá rí pé nǹkan tí ìyàwó ẹ̀ bá ṣe fún ẹ, ó kéré, nǹkan kékeré ni. Lóòótọ́, àwọn situation kan máa ń wà tó jẹ́ pé èèyàn ní láti avoid obìnrin tí èèyàn bá fẹ́ misbehave, but kì í ṣe pé kó wá lọ fà. Ẹlẹ́ran ara ni. Tó bá dẹ̀ lẹ́ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́, ẹni tó sunkún síta yẹn, ó ti realize pé òun ṣe mistake. Àwa náà ń ṣe Ọlọ́run ọba ẹ, àwa náà ń ṣe Ọlọ́run. So ẹ padà sọ́dọ̀ ìyàwó yín. Tẹ́ bá fẹ́ fẹ́ ìyàwó kejì mi ni kẹ́ má fẹ́ ìyàwó kejì. Tó bá fẹ́ ṣọmọ níta mi ni o mọ́ ṣọmọ o. Àmọ́ tí o bá ti ń mú kí ọkùnrin lọ máa bá ìyàwó ilé oníyàwó ilé sùn, ó ti ń di condemn materials. Torí tó bá sọ pé dowry, wọ́n pay bride price tẹ́ máa ń tẹ́ àwọn bàbá ilé máa ń gbà lórí ọkọ ìyàwó yẹn, àṣẹ burú, àṣẹ tó ní agbára ni o. Òun ló fi jẹ́ pé ẹlẹ́dàá mi kò ní jẹ́ kí n rí ìṣòro, kò ní jẹ́ kí n rí ìdààmú tí màá fi bá ìyàwó oníyàwó sùn láyé mi. Mi ì lè dọ́rọ̀ ẹ̀wò láyé. Bride price ó ní í ṣe pẹ̀lú kádàrá o, torí pé ibi tó ti belong sí yẹn, tí obìnrin bá yẹsẹ̀ kúrò ńbẹ̀ láì ṣe pé bóyá ó ní ẹ̀tọ́, Ọlọ́run má jẹ́ ká máa dààmú kiri o. Ó dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ nínú ayé lénìí tó jẹ́ pé, ah, tá a bá fi máa rí in the next 10 years, nǹkan tí àwọn òbí mi ń rà kalẹ̀ fáwọn ọmọ, agbára àwọn ọmọ yẹn ò ní ka. Ẹ má fetí òdì, ẹ má fi gbọ́ program mi. Ẹ jẹ́ ká jọ wọlé ọgbọ́n fúnra wa. Bàbá Tee lọ lọ, àti Bàbá Tee o àti Ìjọba Làǹdẹ̀, ẹ lọ wẹwẹ̀ gún wèpè dànù. Bàbá Tee, ìwọ tó ti dóyàwó oníyàwó, lọ wẹ̀ra padà kó má bàa dológo àná, nítorí pé image ẹ ti tarnish, ó ti tarnish o, torí kò sẹ́ni tó máa gbà kíyàwó òun súnmọ́ ẹ mọ́. Wọ́n ní wèrè wèrè pa ọmọ ọlọ́mọ lénìí, ó wá ní kédùmọ̀rì dáríjì òun, òun ṣìṣe ni. Tó bá dọ̀là, tó bá múgi dání, gbogbo ayé ló máa gbọ́mọ ẹ̀ sá fún. Tó bá jó nílàákàyè, ọ̀rọ̀ tí mo sọ yẹn máa yí ẹ. A lè jọ jójú ẹgbẹ́, mo lè jù ẹ́ lọ, ó dẹ̀ lè jù mí lọ, àmọ́ nǹkan tí mo tún wá fi jù ẹ́ lọ yàtọ̀ sọ́jọ́ orí ni mo fi ń bá ẹ sọ̀rọ̀ lénìí. Má tún wá sọ àwọn ọmọ tó bí, Bàbá Tee, má tún sọ àwọn ọmọ tó bí di ọmọ single mother. Má dà wọ́n sí ṣíàṣìà, má dà wọ́n sí ìlà ìlò. Tó bá yẹ pé you are.